QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ kú déédé àsìkò yìí sà, ẹ kú déédé àsìkò yìí mà, ẹ kú déédé àsìkò yìí gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa. Gbogbo gbàlá máa ń sọ tá a sì máa ń tẹnu mọ́ pé ó lè jẹ́ àárọ̀ lọ́dọ̀ tí yín, ó lè jọ́sàn lọ́dọ̀ tí yín, àsìkò náà tó bá jẹ́ ìgbàkígbà náà tọ́lọ́mbá ní kó bá yín, ká kí yín pé ẹ kú déédé àsìkò yìí. A sì wà ní orí ìkànnì yín, ìkànnì wa, ìkànnì alálùbáríkà, ìkànnì tiléeṣẹ́ QHTV àti QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ojúmọ́ kan ọ̀rọ̀ kan, ojúmọ́ kan ìròyìn kan. Ọ̀rọ̀ tá a gbé wá lọ́tẹ̀ yìí, ọ̀rọ̀ bàbá Adébóyè, ọ̀rọ̀ bàbá Adébóyè òun la gbé wá o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí bàbá Adébóyè gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tó dáa. Bẹ́ẹ̀ làwọn kan tó sọ pé bàbá Adébóyè àbí wọ́n ti ń ṣe kinní kan pẹ̀lú àwọn olóṣèlú. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé Pásítọ̀ Enoch Adébóyè, bàbá ti finally fèsì lórí ọ̀rọ̀ Nàìjíríà o. Ọjọ́ wo la sì discuss ọ̀rọ̀ yẹn náà? Ta ni pé ṣé bàbá Adébóyè, ṣé ìyàwó Tinubu ò ní máa rò pé kí ló dé tí wọ́n support òun? A sọ̀rọ̀ yẹn ní Àná la sọ àbí?
àná. Àná ni.
Ṣùgbọ́n bàbá Adébóyè sọ̀rọ̀, wọ́n dẹ̀ fọ àwọn èsì kan, àwọn èsì kan àtàwọn èsì kan tó padà mú àwọn èsì kan jáde tó fi jẹ́ pé gbígbé ọ̀rọ̀ náà wà fẹ́yìn èèyàn ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Àfi bígbà tí bàbá Adébóyè ti ẹ̀gbọ́n tá a sọ lánàá, bàbá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ, òótọ́ ọ̀rọ̀ ni bàbá sọ jáde. Bàbá Adébóyè sọ̀rọ̀ o, wọ́n dẹ̀ sọ̀rọ̀ tó pọ̀ díẹ̀. Ẹ kọ́kọ́ kí àwọn èèyàn káwọn ará lè mọ̀ pé jíde.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tẹ́ ti ń wò wá àti ibi tẹ́ ti ń gbọ́ wá láti iléeṣẹ́ QH Radio tó wà ní ìlú Accra ní orílẹ̀-èdè Ghana. Ibẹ̀ làwa tẹ̀dó sí. Sterling Olúbùnmi ọ̀rẹ́ yín ló ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀ wípé ojúmọ́ kan ọ̀rọ̀ kan, ojúmọ́ kan ìròyìn kan. Ẹ jẹ́ á mú ọ̀rọ̀ Nàìjíríà láti ibi tó ti bẹ̀rẹ̀. Kí làwọn awuyewuye tó ń lọ? Kí làwọn nǹkan tó ń fa wàhálà ní Nàìjíríà? Kí ló dé tí gbogbo èèyàn fi ń pariwo, àtọmọdé àtàgbà, tó fi jẹ́ pé ọ̀rọ̀ gbogbo kò kí ń ṣe lórí alábàáhùn? Kí ló fà á tó fi jẹ́ pé Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà yìí náà ni? Ṣé bí Giant of Africa láti ẹ̀ máa ń pera wa Àmọ́ ọ̀rọ̀ ti di pé láyé àtijọ́ ni o.
láyé àtijọ́?
Àmọ́ bóyá àmọ́ pera wa ní baby boy of Africa ní àbí báwo?
Ó sú wa.
Ẹnìkan bá mi sọ̀rọ̀, ó ní jẹ́ mọ̀ pé àwọn olóṣèlú Nàìjíríà wọ́n lówó ju àwọn olóṣèlú ìlú òyìnbó lọ.
Bẹ́ẹ̀ni.
Èmi náà wá dá padà fún tán pé ṣùgbọ́n ẹ má gbàgbé pé àwọn aráàlú Nàìjíríà wọ́n ń jẹ̀yà ju àwọn aráàlú ìlú òyìnbó lọ. Ẹlòmíì, iṣẹ́ tó ń ṣe ta lòun gba $100 per hour, owó oṣù ẹlòmíì Nàìjíríà nìyẹn.
Lòún gbà ní wákàtí kan péré.
Àbówó oṣù 6 ẹlòmíì tí ò tún ní rí gbà déédéé.
Tí ò tún ní rí gbà déédéé. Òṣìṣẹ́ mi máa ṣiṣẹ́ oṣù for 30 something years, pension tó jẹ́ pé inú salary ẹ̀ ni wọ́n ti ń yọ.
Tẹ́lẹ̀ bá kó pamọ́.
Owó tẹ́ ẹ fún tẹ́ ẹ fẹ́ dàṣe ẹ̀kọ́ o, pension tó jẹ́ pé Òun ló ṣiṣẹ́ fún, inú salary ẹ̀ lẹ́ ti yọ, àti fún dẹ̀ tó di wàhálà.
Òun ló ṣiṣẹ́ fún. Ó di wàhálà.
Ẹ̀yẹ̀ yàn, kí n tó yọ̀ǹda ọ̀rọ̀ tí bàbá Adébóyè sọ, mo máa ń sọ kinní kan fún yín pé channel wa tuntun, àníyé sọ fún yín pé kẹ́ ẹ subscribe síbẹ̀, torí pórí channel yẹn, ọ̀pọ̀lọpọ̀ programs wa ló ṣe pé ẹ máa gbọ́ lórí channel tuntun yẹn.
Ó máa lẹ́tìkẹ́.
Ó máa lẹ́tìkẹ́ tó máa le díẹ̀ o.
Bẹ́ẹ̀ ni o.
New YouTube channel wa tó jẹ́ ti Quadri Hamzat, tó jẹ́ ti iléeṣẹ́ QH Radio, ti iléeṣẹ́ QHTV, channel tuntun yẹn ó wà very important. Ẹ lọ bá wa subscribe síbẹ̀, QH Media TV. Òun ni kẹ́ ẹ lọ bá subscribe sí báyìí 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 báyìí, so that ọ̀pọ̀lọpọ̀ àwọn programs wa, tẹ́ ẹ bá tiẹ̀ tètè rí wa gbọ́ ń bí, ẹ lè máa gbọ́ wa lórí channel kejì yẹn. Tẹ́ ẹ bá tètè rí wa gbọ́ ń bí, ẹ lè tètè máa gbọ́ wa lórí channel kejì yẹn, QH Media TV. Òun ni kẹ́ ẹ lọ search fún lórí YouTube. Tẹ́ ẹ bá ti rọra search fún QH Media TV, ẹ ti rí kinní kan tó fi pupa kọ báyìí, subscribe nìyẹn. Ẹ click lórí subscribe, kẹ́ wá lọ click lórí notification button, kẹ́ ẹ lè tètè máa rí àwọn fídíò wa. Lẹ́ẹ̀kan sí, adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti subscribe sórí YouTube channel yẹn.
Ẹ ṣeun ṣeun ṣeun.
Adúpẹ́ gan lọ́wọ́ yín.
Adúpẹ́ pẹ́ o.
Ẹ̀yin tó wá jẹ́ pé ẹ tí ì ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ lọ sórí YouTube, ẹ kàn rọra search fún orúkọ yẹn, ìyẹn QH Media TV, òun lórúkọ channel wa tuntun o. Ẹ lọ search fún lórí YouTube, QH Media TV, ẹ click lórí subscribe, kẹ́ wá click lórí notification button. Bákan náà, ẹ jẹ́ kí n fẹsẹ̀ kan yà sọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Apps. Gbogbo ẹ̀yin èèyàn, mo máa ń sọ fún yín pé níléeṣẹ́ OEA, kò sí nǹkan tó ń ṣe ń bẹ̀ kọjá pé ewé àtegbò òun ni wọ́n ń papọ̀ tán fi ń ṣe oògùn ìbílẹ̀ jáde lọ́nà tìgbàlódé, torí wọ́n ti modernize. Tẹ́ bá ra àwọn product tó ń tiléeṣẹ́ OEA jáde, ẹ̀ tí ẹ̀ lè mọ̀ pé oògùn tìbílẹ̀ ni. Ìṣe náà ṣe bí oògùn òyìnbó, ewé àtegbò ni wọ́n dẹ̀ ń lò. Nítorí ìdí eléyìí, tẹ́yìn náà bá rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó wà ní ẹ̀gbẹ́ yín, nítòsí yín, bóyá bàbá yín tàbí ìyá, grandma tàbí grandpa, ẹ̀gbọ́n tàbá búrò, ó lè jọ́kọ àbíyàwó, ẹnikẹ́ni tẹ́ bá ti rí i pé àìsàn ń ṣe é, ẹ má dára yín láàmú, ẹ lọ mọ́ ra gbogbo àwọn products egbòogi tó ń ti iléeṣẹ́ OEA jáde. Màá fún yín polówó wọn sìn. Tẹ́ bá ti gbọ́ polówó yẹn tán, màá wá yọ̀ǹda phone number ọ̀gá àgbà iléeṣẹ́ OEA. Ẹ lè láǹfààní àti ní nọ́mbà ọ̀gá àgbà yìí gangan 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 gangan. Ẹ lè pè wọ́n, ṣùgbọ́n ẹ kọ́kọ́ gbọ́ ìpolówó yẹn ná. Tẹ́ ẹ bá ti gbọ́ ìpolówó yẹn tán, lẹ́yìn ìpolówó, màá fún yín ní phone number ẹ̀ tó ní iléeṣẹ́. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ wá jẹ́ kí n fún yín ní phone number ọ̀gá àgbà iléeṣẹ́ OEA. Ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n, ẹ sọ fún ẹ kórí ètò Quadri Hamzat lẹ ti gbọ́ ìpolówó wọn. Ẹ sọ orílẹ̀-èdè ibi tẹ́ ẹ bá ń gbé fún wọn, kẹ́ ẹ dẹ̀ sọ irúfẹ́ àìsàn tó fà á tẹ́ ẹ fi pè wọ́n.
Ẹ rí i pé àwọn oògùn, àwọn product tí wọ́n bá tà fún yín, wọ́n máa DHL ẹ̀ fún yín níbikíbi tẹ́ ẹ bá wà. Tẹ́ ẹ bá dẹ̀ ti lò ó, àlàáfíà dé nìyẹn. Bákan náà, ẹ bi wọ́n léèrè pé ẹ gbọ́ nǹkan kan nípa ọṣẹ Túdè spiritual soap. Ẹnì kan ṣàlàyé irú iṣẹ́ tó ń ṣe fún yín, ẹ lè mọ̀ pé yín náà ẹ nídìí ẹyọ kan. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ lè pe nọ́mbà yìí direct, ẹ dẹ̀ lè pe lórí WhatsApp. Now, àǹtí Bùnmi Pamílẹ́rìn, ẹ jẹ́ kí ẹ já máa wọnú ètò gangan lọ báyìí.
Ó ga. Bẹ́ẹ̀ni, ó yá, let's go.
Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ bàbá Adébóyè. Ẹ kọ́kọ́ júwe bàbá Adébóyè. Ní mímọ̀.
Àbí ká tẹ̀ kọ́kọ́ júwe bí Nàìjíríà yẹn.
Ah, ìpele sípele ni.
Independence yìí nísìnyí.
Ẹ irọ́ irọ́, ká júwe bàbá Adébóyè.
Ok, ẹ já júwe bàbá.
Ẹ yo kílẹ̀, torí bàbá Adébóyè ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n dẹ̀ ti sọ àwọn nǹkan kan, àwọn nǹkan kan ọwọ́ àwájú mi báyìí. Gbogbo ẹ̀ pátá la dẹ̀ máa tú fáwọn èèyàn. Àmọ́ ká tó lọ, irú àpèjúwe wo lẹ lè ṣe nípa bàbá Adébóyè?
Ẹ bàbá ẹ ṣe olótù. Bàbá Adébóyè jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbàgbọ́ nínú wọn gan ni lórílẹ̀‐èdè Nàìjíríà àti all over the world, ní gbogbo àgbáyé. Gbogbo àwọn tó bá jẹ́ member Redeemed Christian Church of God àtàwọn tí wọn kì í ṣe member gan, wọ́n nígbàgbọ́ nínú bàbá Adébóyè, wọ́n nígbàgbọ́ nínú ìpè wọn, wọ́n nígbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn, wọ́n nígbàgbọ́ nínú ọ̀rọ̀ tí bàbá bá sọ jáde báyìí. Tí bàbá bá sọ wípé òkè o, ẹ lọ báyìí o, àbí ẹ wá báyìí o, ọ̀pọ̀lọpọ̀ èrò nínú ìjọ yẹn tàbí tí ò tẹ̀ kí ń ṣe ọmọ ìjọ yẹn gan lámọ̀ wípé èèyàn kan ń sọ̀rọ̀. So tabaníka júwe èèyàn tí bàbá Adébóyè jẹ́, wọ́n jẹ́ olùkọ́. Yàtọ̀ sí pé wọ́n jẹ́ pásítọ̀ o, wọ́n jẹ́ olùkọ́ tán ti kọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kó tẹ̀ tó di pé wọ́n wá tún di pásítọ̀.
Ok, ṣé wọ́n ti ṣiṣẹ́ olùkọ́ rí ni?
Ah, wọ́n ti ṣe olùkọ́ rí o. Àwọn lọ́kọ́ daddy mi ní mathematics ní secondary school.
Ah, ẹ máa júwe wọn lọ, jẹ́ kí n gbọ́ dáadáa.
So wọ́n jẹ́ olùkọ́ táwọn èèyàn respect, tó ti kọ́ àwọn èèyàn. Wọ́n kọ́ àwọn èèyàn ní mathematics. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n lọ sí school, sí secondary school nígbà tí bàbá sì ń ṣiṣẹ́ bí irú ẹgbẹ́ àwọn bàbá wa báyìí àti àwọn míì tó wá lẹ́yìn ẹ̀ wọn, wọ́n ti kọ́ ní school. So àwọn èèyàn mọ̀ wọ́n sí olùkọ́, wọ́n mọ̀ wọ́n sí ìránṣẹ́ Ọlọ́run, wọ́n mọ̀ wọ́n sí èèyàn pàtàkì láwùjọ, tó fi jẹ́ pé tí wọ́n bá sọ̀rọ̀, àwọn èèyàn ò lè fi ọ̀rọ̀ wọn pé ta ló ń sọ̀rọ̀, àbájá ló ń gbó. So gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, yàtọ̀ sí àwọn ọmọ ìjọ Redeemed Christian Church of God gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tún ń wò wọ́n bíi spiritual father, bíi bàbá nínú Olúwa, tàbí ẹni tó yẹ pé tó bá ti sọ̀rọ̀, wọ́n á mọ̀ pé ọ̀rọ̀ ló sọ, tàbí àdúrà tó bá gbà, wọ́n mọ̀ pé ó máa ṣẹ.
Ok, irú ìlú wo Nàìjíríà jẹ́?
Ah.
Ẹ má wulẹ̀ sọ̀rọ̀ nípa independent Nàìjíríà fúnra ẹ̀.
Nàìjíríà yẹn, ṣe mọ̀ pé nǹkan tí mo fẹ́ sọ nípa independence mo fi ń sọ̀rọ̀, Nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ̀ ni wípé, ṣe mọ̀ pé independence jẹ́
Àlàyé lẹ́kùn irọ́ èmi tí ẹ fẹ́ ká sọ. Àní mi ò fẹ́ ká sọ, mi ò fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀.
Gbogbo ìlú nínú wọn máa ń dùn tírú nǹkan bẹ́ẹ̀ bá ṣe.
Ẹ èmi tí ẹ fẹ́ ká mójú kúrò bí ọ̀rọ̀ independent.
Ká mójú kúrò.
A kàn lè sọ pé lásìkò tí wọ́n bá ń ṣe independent, mi ò fẹ́ ká dárúkọ time.
Lásìkò tí wọ́n ń ṣe yẹn, gbogbo ìlú inú wọn á máa dùn, gbogbo ọmọ orílẹ̀-èdè inú wọn á máa dùn.
Ẹ o.
Ṣùgbọ́n lè tán ṣe kọjá yìí, mo rí wípé kò tiẹ̀ tàwọn èèyàn lára bí pé kí ni nǹkan tán ń ṣe.
Kò ta wọ́n lára.
Kò, wọ́n wò pé kí ni kí ló ń dùn nú wa, kí ni wọ́n tẹ̀ ní holiday gan wà gan declare holiday, wọ́n ní ẹ̀hẹ́ fún kí ni. Nǹkan tí ó dẹ̀ fà á ni wípé ìlú yẹn ò gbé àwọn èèyàn, orílẹ̀-èdè yẹn kò add value sí àwọn èèyàn, kò jẹ́ kínú àwọn èèyàn dùn. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ níbẹ̀ kò jẹ́ móríyá fún àwọn èèyàn, tó fi jẹ́ wípé wọn ò tiẹ̀ recognize. Ẹ mọ̀ pé ẹ sọ lẹ́ẹ̀kan pé Giant of Africa, kò sẹ́ni dá sọrú ẹ̀ sọ̀rọ̀ kó lọ́ máa pe Nàìjíríà ní Giant of Africa, fẹ́ni tí ò bá kọjá sílùú ibòmíì.
Àfàwọn politician.
Àfàwọn politician tó ń jẹ́ ń bẹ̀, tó ń mú ń bẹ̀, tó ń kówó bẹ̀, àwọn náà lè sọ wípé ah, Giant of Africa ní Nàìjíríà, nítorí tó bá ti dé ìlú míì, wọ́n á mọ̀ wípé kò giant kankan, kò sí kankan tó giant Nípa ẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ibi tó jẹ́ wípé ṣiṣẹ́ ṣiṣẹ́ dàbí ọ̀lẹ. Ọ̀pọ̀lọpọ̀ á dàbí á máa wò pé à kí wá ní ìgbé ayé tí mò ń gbé yìí? Ṣe mọ̀ pé ọ̀tọ̀ ni kéèyàn jí kó má ṣiṣẹ́, ọ̀tọ̀ ni kéèyàn ṣiṣẹ́ kó má lérè, ọ̀tọ̀ ni kéèyàn ṣiṣẹ́ kó kàn máa ṣiṣẹ́. Ọlọ́mọ àyẹ̀ká ṣàṣedànù.
Àṣedànù rẹ̀ dá.
Àṣedànù òde ń ṣe nǹkan gidi. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣiṣẹ́ kàn ń làkàkà, wọ́n kàn ń gbìyànjú, tó fi jẹ́ pé irú iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn, tó bá ṣe níbòmíì, díẹ̀ náà máa ṣe ń bẹ̀, tó dẹ̀ máa rí táyé wọn máa nítumọ̀. Ìlú tó bá ti, orílẹ̀-èdè tó bá ti jẹ́ wípé àti jẹ àti mú nira, kò ń ṣe orílẹ̀-èdè kan gidi. Òun ni irú Nàìjíríà tó bá tẹ̀lé pé gbogbo ìyà nǹkan, gbogbo nǹkan ló ń jẹ àwọn èèyàn, tí ebi ò tún wá kún, ebi yẹn wá ní pápánbarì ẹ̀. Òun ni Yorùbá fi sọ pé tẹ́bí bá kúrò nù ìṣẹ́, ìṣẹ́ bùṣe.
Ó bù ṣe.
Ṣùgbọ́n níbi tó wáyé pé ebi yẹn gangan nìṣẹ́ tó ń ṣẹ́yàn, tí ò dẹ̀ yẹ pé, tí ò dẹ̀ ṣe pé bóyá ẹni yẹn kì í ṣe pé bóyá ó ń jí sùn o, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé iṣẹ́ la rí àròwó ní Nàìjíríà. A kàn máa tiraka, a máa tiraka, a kàn máa gbìyànjú. Àwọn èèyàn rí báyìí pé ó ń ṣiṣẹ́, ṣùgbọ́n kò gbélé ayé tó wà meaningful, tó nítumọ̀. Irú ìlú tí Nàìjíríà jẹ́ nìyẹn. Nàìjíríà jẹ́ ibi tó yẹ pé o ò lè ní dream and vision tàbí ambition kó kàn ro pété kòrókò, mo fẹ́ ṣe báyìí o. Ṣe bí òun lẹ́ sọ̀rọ̀ nípa àwọn pensioners?
Ẹ bẹ́ẹ̀ ni.
Everybody ló ti mọ̀ kókè o. Everybody tó ti gba iṣẹ́ civil service ló ti mọ̀ pé iṣẹ́ ìjọba, ló mọ̀ pé 35 years lòun máa lò.
Máa fẹ̀yìntì.
Òun máa fẹ̀yìntì. Lẹ́yìn tó gbogbo wọn ti mọ̀, lẹ́yìn tó ń bá dẹ̀ fẹ̀yìntì, òun máa gba gratuity òun. Lẹ́yìn tó bá gba gratuity òun monthly, òun á máa gba pension òun. Ó ti rò ó tẹ́lẹ̀ kó tó gbaṣẹ́ yẹn, ó ti mọ̀ pé nǹkan tó yẹ kó já sí nìyẹn. Ṣùgbọ́n kò work bẹ́ẹ̀ ní Nàìjíríà.
Kò wọ́ọ̀kì bẹ́ẹ̀.
Kò work bẹ́ẹ̀, nítorí báwo lèèyàn ṣe máa wà tó máa ṣiṣẹ́ 35 years, tí ẹ máa ní òkè ẹ̀dẹ̀ ń bá yọ owó òun ló ṣiṣẹ́ fún owó yìí o.
Ẹ̀dẹ̀ ń bá yọ.
Ẹ̀ ń bá yọ pamọ́.
Ẹ̀dẹ̀ ń yọ.
Lóṣooṣù káàtì ẹ̀ ló kúkú ti gbà kó kúkú lọ máa fi síbì kan fúnra rẹ̀.
Kódà wọn bá àti ẹ̀ jí lọ.
Ọba àti ẹ̀jí Lòún sọnù.
A mọ̀ pé òun lòún sọnù.
Ṣùgbọ́n gbà tó wá bọ́ sí orí pé ẹ̀yin lẹ wá ń yọ, ẹ̀yin lẹ wá ń yọ, meanwhile, ẹ má gbàgbé o, Alhaji, iṣẹ́ ìjọba ní Nàìjíríà, gbogbo productive years ẹ̀ níjọba máa lò ó. Bẹ́ẹ̀ ni, tó bá gbaṣẹ́ at the age of 30 years, for example, ó dẹ̀ lò 35 years.
Ó jẹ́ 65.
mean pé ó jẹ́ 65.
Ó ti tán.
Iṣẹ́ wo ni ọmọ 65 years ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ ṣe? Agbára wo ló fẹ́ lò? Ọpọlọ wo ló fẹ́ fi ṣiṣẹ́? Ó kún dà?
Ó máa le díẹ̀ o.
Lẹ́yìn 35 years yẹn, ó ti sin ìjọba, ó ti ṣe gbogbo iṣẹ́ tó fẹ́ ṣe fún ìjọba. Owó ẹ̀kẹ̀rẹ̀ ẹ̀tọ́ ẹ̀tẹ́lẹ̀ bá fi pamọ́, ṣé bí bó bá ṣe ń lọ ló yẹ kẹ́ ẹ fún. Yóò tún wá lọ dákú síbi tó ti ń tò nínú òrùn láti fill fọ́ọ̀mù wípé òun fẹ́ gba owó yìí o, ẹ̀tọ́ mi ni o, ẹ fún mi. Kò tún wá ní rí gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pensioners yẹn ló tún wá máa ṣàìsàn o. Wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ owó yìí sílẹ̀ pé ní old age, pé téèyàn bá ti ń gbé ẹnu lé 60 something, 65 kankan yẹn, àwọn àìsàn old age náà máa yọjú díẹ̀.
A máa yọjú díẹ̀ díẹ̀.
Gbogbo yẹn náà níjọba fi sọ pé òkè, lẹ́yìn 65 years, ẹ mọ́ relé, torí wọ́n ti mọ̀ pé wọn wà productive.
Ẹ má lọ kú sọ́rùn ìjọba.
Ẹ má kú sọ́run ìjọba. Ẹ mọ̀ òkè, ẹni tẹ́ wá ní kó máa lọ sílé yẹn, kí lẹ fẹ́ kó máa jẹ? Owó tó yẹ kó máa fi ṣayé, kó máa fi Ṣọlá. Ọmọ ẹlòmíì gan sì lọ́mọ ní school nígbà tó retire yẹn. Gbogbo ìṣòro yẹn ẹ o lẹ fi máa rí i pé high blood pressure àti hypertension ó ti wá di mẹ́ta pọ̀nkan àbọ̀ ní Nàìjíríà, because àwọn èèyàn, ọkàn wọn ò balẹ̀. Gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe, wọn ò mọbi tó tiẹ̀ máa já sí. Òṣìṣẹ́ ìjọba ni o, òṣìṣẹ́ ara ẹni o, gbogbo ẹ̀ ni ò nítumọ̀.
Bàbá Adébóyè bínú sọ̀rọ̀ o. Bàbá Adébóyè bínú sọ̀rọ̀.
Ẹ já sọ fáwọn ará ilé nǹkan tó sọ.
Àkòrí tí wọ́n fi gbé ọ̀rọ̀ yẹn lókè, wọ́n ní Bàbá Adébóyè ní ojú ogun ní Nàìjíríà wà, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní Bàbá Adébóyè òsòótọ́rọ̀, òótọ́rọ̀ ni bàbá sọ yìí, wọ́n wo tàwọn olóṣèlú. Bàbá Adébóyè sọ̀rọ̀.
Ẹ ṣé wọ́n á parọ́ ni?
Wọ́n lójú ogun ní Nàìjíríà wà, ẹ má jẹ́ ká tan ara wa jẹ. Ẹ sọ̀rọ̀ nípa ilé. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ń bọ̀ o, àmọ́ tó bó ti yẹ ká tó ní o, àmọ́ tó ní o.
Bí nǹkan tí mò ń ṣàlàyé lẹ́ẹ̀kan, Aláàjì, ojú ogun ni. Ibi tó bá ti di pé ara ti ń ni àwọn èèyàn, ṣé kí wàá ṣojú ogun? Ogun abẹ́lé, ogun abẹ́lé ló ń ja Nàìjíríà. Kò sóúnjẹ, kò síṣẹ́, Educational system ò dá, insecurity everywhere. O ò lè jáde nígbà tó wù ẹ́, kó wọlé nígbà tó wù ẹ́. O ò lè rán ọmọ níṣẹ́, wọ́n rán ọmọ pé kó lọ lo ATM machine wá lásán, kó Lẹ́nu ẹ̀rọ, ọmọ á di ẹni tán wá tì.
Láti lọ gba owó wá.
Èèyàn á wọ bọ́ọ̀sì, kò save. Láti ìlú kan sí ìlú kan, o fẹ́ travel, á di pé missing person àti wá lágbájá àrímọ́.
Kí ló wá dé?
Kí ló wá dé? Ní gbogbo orú yẹn, ṣé kò wá ń ṣe ogun nìyẹn? Ṣé kìí ṣe ojú ogun nìyẹn?
Ẹ ṣeun. Àlùfáà àgbà ìjọ Rìdíìmù, ìyẹn ni pé bàbá Adébóyè.
General Overseer.
Wọ́n ní àlùfáà àgbà ìjọ Rìdíìmù Christian Church of God, ìyẹn bàbá Enoch Adébóyè, wọ́n ti sọ pé irúfẹ́ ipò tí Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, bàbá Adébóyè ní kò yàtọ̀ sí orílẹ̀-èdè tí ogun ń jà. Ó fẹ́ jọ àpẹẹrẹ láàárọ̀ tẹ̀ ń bá bọ̀.
Ẹ òun náà ni.
Bàbá nígbà tó ń wò sùsùn, wọ́n náà wo ipò tí Nàìjíríà wà, àwọn rí i pé kò yàtọ̀ sí pé àwọn ìlú tí ogun ń jà.
Òun ló jẹ́ ń sọ pé ṣe pé kì í ṣe gbogbo ogun náà máa ń fìbọn àti ikọ̀ àti àdájà. Ogun Ó pọ̀ oríṣiríṣi.
Ó pọ̀ oríṣiríṣi.
Ogun tó ń ja Nàìjíríà ń sìn yìí, òun náà ni mo ti ń ṣàlàyé yẹn. Ojú ogun gidi ni because nothing works. Ibi tí nǹkan ò bá ti jọra wọn, táwọn èèyàn ò lè jẹun, tí gbogbo ẹ̀ dàrú, ìdàrúdàpọ̀, tí kò sí wàhálà lókè wàhálà. Ẹ mọ̀ pé ọjọ́ kan ara kan, wàhálà kan ni ní Nàìjíríà.
Ọjọ́ kan wàhálà kan,
wàhálà kan, ìdààmú kan ni, ìṣòro kan ni, tó fi jẹ́ wípé gbogbo àwọn tó ti lọ ṣiṣẹ́ l'abroad náà, wọn ò lè wálé mọ́.
Ọkàn ò balẹ̀.
Ọkàn ò balẹ̀. Gbogbo ìròyìn tó ń gbọ́, ìròyìn ìpayà ni, ìjayà. Ṣé ẹni tó ti rí pé ẹnìkan tóun mọ̀ tó lọlé, tí wọ́n gbé, tán gbé pa, tán gba ransom, tó sì tún pa, ṣé òun náà máa sọ pé òkè o, òun ti ṣiṣẹ́ nísìnyí nílùú òyìnbó o, jẹ́ kí n máa bọ̀ nílé? Kò ní sọ bẹ́ẹ̀. Irú ìlú bẹ́ẹ̀, irú kan tí ibi tí nǹkan báyẹn bá ti ń ṣẹlẹ̀, ojú ogun ni.
Ojú ogun ni. Ok, ẹ wá jẹ́ kàkà síwájú bí ìròyìn yẹn ṣe wá gbede. Ó ní bàbá Adébóyè ló sọ ọ̀rọ̀ náà ní ọjọ́ Àìkú Sunday lásìkò ìsìn ìdúpẹ́ ìjọ Redeemed Christian Church of God, eléyìí tó máa ń wáyé lóṣooṣù, èyí tí wọ́n fi tọ̀tẹ̀ yìí sọrí ayẹyẹ àyájọ́ ọdún 62 tí Nàìjíríà ti gba òmìnira. Ọ̀rọ̀ náà jáde lásìkò tí bàbá ń ṣe ìwàásù tó pe àkórí rẹ̀ ní àlàáfíà ní ilẹ̀ náà, tó sì mú ẹsẹ̀ Bíbélì jáde látinú ìwé Chronicle ẹsẹ̀ 7, Chronicle 7 ẹsẹ̀ 13 sí 14. Ìgbà tí bàbá ń ṣe wàásù
Ni bàbá mọ̀.
Ní bàbá yọ̀ǹda bọ́ǹbù ọ̀rọ̀ yẹn pé kàn lo opportunity yẹn láti fi ọ̀rọ̀ gún àwọn olóṣèlú lára.
Nítorí pé tá a bá ní tanra wa jẹ, afọ́jú gan mọ̀ pé wàhálà ogun ń ja Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, ogun ń ja Nàìjíríà, nítorí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ibi tí àlàáfíà bá wà, kò kí ń ṣẹlẹ̀ ńbẹ̀. Kò sí àlàáfíà bó ti wù kó mọ ní Nàìjíríà. Ẹ gbàgbé tàwọn olóṣèlú tó ń kówó jẹ, tó ń sá lọ sílùú òyìnbó lọ ṣe fàlàfòlò. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ aráàlú, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n. Gbogbo kinní yẹn ó ṣe rí. Nǹkan tó máa ń dùn mí ni pé most of àwọn politicians yìí, wọ́n máa lọ paint ẹ̀ bí ìgbà pé à á wá jẹ́ káwọn tó wà ní ìlú òkèèrè yẹn máa rí wa pé ṣebí ọmọ, ṣebí Nàìjíríà tẹ́ ní nǹkan ṣe lélẹ̀. Ní there was a time tó yẹ pé àwọn NGOs kan tó yẹ kó máa ń fund àwọn aláìní ní Nàìjíríà, wọ́n stop ẹ̀ nítorí pé wọ́n ń gbọ́ pé bí àwọn olóṣèlú wa ṣe ń kówó, pé ah, ṣe bẹ́ẹ̀ ṣe pé bí ń pa yín ni. Ah, ṣé ìlú tí ebi ti ń pa yín náà lẹ́nìkan ṣó ti dá nìkan kó adúrú owó báyìí, lólóṣèlú kan ti ní agbára láti kó adúrú owó báyìí tí ò dẹ̀ sí nǹkan tó tẹ̀yìn ẹ̀ jáde?
Pé kò sápẹrẹ.
Kò sápẹrẹ pé bí ń pa yín. Wọ́n dẹ̀ withdraw gbogbo power wọn. US particularly, wọ́n withdraw gbogbo funding wọn, gbogbo grant tí wọ́n release. Wọ́n dẹ̀ face àwọn other African countries tí wọ́n mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ebi ń pa.
Bàbá ní dípò kí wọ́n buyì fún ọba aládé lóde òní, àwọn ọba aláyé lóde òní, bàbá Adébóyè ní ńṣe ni wọ́n mọ̀ ń jí àwọn ọba gbé.
Olóòtú, ṣé mi sọ lórí ètò lánàá ni?
Ẹ tún sọ.
Pé ní ayé àtijọ́, ọ̀wọ̀ ẹni ọ̀wọ̀ ni kábíyèsí jẹ́, ní ọba ìlú, ọkọ ìlú jẹ́. Kí ni wàá ló jẹ yóò tí wàá ní o fẹ́ kí ọba mọ́lẹ̀, o kidnap ọba? Nísìnyí wọn tiẹ̀ tún wá ní kidnap ọba lásán, wọ́n á tún kidnap ìyàwó ẹ̀ mọ́.
At anybody.
At anybody. Kò sí respect fún anybody. Wọ́n á wọnú ààfin lọ pé ibẹ̀ inú ààfin náà ti lọ kí ọba mọ́lẹ̀, ọba ìlú. Kẹ́ fi mọ̀ wípé àwọn bàbá Adébóyè yẹn, bọ́ ṣe wà spiritual tó tọ́ jẹ́ spiritual fathers, àwọn gan mọ̀ wípé wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n mọ ìdojúkọ tí Nàìjíríà ní lọ́wọ́lọ́wọ́ báyìí.
tó Ní.
Wọ́n mọ̀. Kò sí anybody tí ò rí ẹni tí àfi ẹni tó bá jẹ́ pé even àwọn olóṣèlú tá à ń sọ yìí gan.
Àwọn náà mọ̀ pé ìlú ò dáa.
Ṣé wọ́n lè rìn bó ṣe wù wọ́n ni?
Wọn àtó bẹ́ẹ̀ o.
Ṣé wọ́n lè náwó yẹn gan bó ṣe wù wọ́n ni?
Láì lo convoy, kò ṣeé ṣe o.
Kò ṣeé ṣe. Convoy gan tí wọ́n bá ṣọ́ra, àtàwọn àti convoy ni. Ṣebí àgọ́ ọlọ́pàá là ń sọ wípé wọ́n lọ attack.
Àbí ọlọ́pàá ló dẹ̀ ń tẹ̀lé wọn.
Ọlọ́pàá ló dẹ̀ ń tẹ̀lé wọn. So kí ló cost wọn? So ìkọ́ tó ṣẹlẹ̀ ni pé àwọn gan mọ̀ wípé ìyà táwọn fi ń jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ti pọ̀ jù. Àwọn gan ò lè rìn bó ṣe wù wọ́n, wọ́n lè ṣe falafolo. Olóṣèlú mélòó lẹ tún rí kó tún máa ṣe falafolo, kó ṣe falafolo kan kì í mọ́lẹ̀ kan gbé? So everybody ló mọ̀, àti ilé àtoko náà ti mọ̀ wípé Nàìjíríà ní wàhálà.
Bàbá Adébóyè tún sọ pé àkókò àlàáfíà ní ìgbà tí kò bá sí ogun àti ìjì, àti pé àlàáfíà tó péye ní àkókò àlàáfíà tó dáa jù, tó sì jẹ́ pé onírúurú ọ̀nà ni ìjì ló máa ń pín sí. Gẹ́gẹ́ bí nǹkan tí bàbá Adébóyè wá sọ lórí ọ̀rọ̀ àwọn ọba aláyé ilẹ̀ Yorùbá, bàbá Adébóyè ní láyé ìgbà kan, àwọn èèyàn máa ń bu iyì fún àwọn ọba aládé, àmọ́ báyìí ńṣe ni wọ́n ń jí wọn gbé. Kódà Pásítọ̀ Enoch Adébóyè tó fi kún wọ́n ní láyé àtijọ́, wọn kì í jẹ́ kí aṣọ ọba kó kan ẹnikẹ́ni lára, àyàfi tí ẹni náà bá jẹ́ èèyàn pàtàkì láàrin ìlú. Ẹ sọ̀rọ̀ sí.
Ṣé bí mo ti sọ.
Àmọ́ láyé òde òní, aṣọ ọba náà ní kò kì í kàn yẹn lára o.
Ayé òde òní, Aṣọ Nígbà tá a wà ní kékeré, tá a bá lọ sí palace báyìí, tàrí ẹni kábíyèsí nílẹ̀ Yorùbá, mo máa ní opportunity láti wo àwọn, wàá máa gbọ̀n ni tó bá rí pé ó ti wà níwájú ọba, nítorí ọba yẹn, ẹni tó bu ọlá fún gidi ni.
níjọ́un. Aṣọ wọn.
Aṣọ ẹ̀, wọ́n mọ̀ pé tó bá kànyàn gan lára, àbí kábíyèsí dédé na ìrùkẹ̀rẹ̀ sí ẹ báyìí, àbó kọ̀ dí ìrùkẹ̀rẹ̀ sí ẹ, gbogbo kinní yẹn láti wá bastardize. Kò sí ọ̀wọ̀ fún culture, kò sí value fún anything, kò sí kankan tá a tiẹ̀ wá nání mọ́, nítorí pé gbogbo ẹ̀ ti dàrú, ó ti dojú. Ẹni pé bàbá yẹn gan mọ̀ pé láyé àtijọ́ kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n ní kò sí o.
Ọba mọ́lẹ̀, ẹ wá gbé, ẹ ìwọ Ò ní gbé gan, ó lè di nǹkan míì gan mọ́ ẹ lọ́wọ́.
Ìwọ ò ń gbé ọba. Kò dáa, ayé ti dojú kejì.
O lè rí gbé.
Ẹ máa gbàdúrà fún àwọn adarí bí èmi náà ṣe ń gbàdúrà fún wọn. Ìyẹn ni pé bàbá Adébóyè wọ́n tó rọ àwọn aráàlú níbi ètò ìsìn náà láti dẹ́kun àti máa bu ẹnu àtẹ́ lu akitiyan ìjọba. Bàbá ní ńṣe ló yẹ kí àwọn aráàlú máa gbàdúrà fún àwọn adarí dípò kí wọ́n máa sọ̀rọ̀ kòbákùgbé nípa wọn. Bàbá tó fi kún pé wọ́n ní kò bójúmu tó rárá bí àwọn èèyàn ṣe máa ń tako àwọn aláṣẹ nígbà tó yẹ kí wọ́n máa gbàdúrà fún wọn. Bàbá Adébóyè ní ẹ máa gbàdúrà fún àwọn adarí, mò ń gbàdúrà fún wọn, mo sì gbàgbọ́ pé ẹ̀yin náà yóò darapọ̀ mọ́ mi láti máa gbàdúrà fún wọn. Lẹ́yìn náà ló gbàdúrà pé Ọlọ́run yóò fi òpin sí gbogbo làásìgbò eléyìí tó ń bá Nàìjíríà.
Tó ń ṣẹlẹ̀.
Ibi tọ́rọ̀ bàbá parí sí nìyẹn o.
Bí bàbá ṣe máa sọ̀rọ̀ náà nìyẹn. Aládùúrà náà ni wọ́n, nǹkan tá a mọ̀ wọ́n sí nìyẹn. Àdúrà yẹn náà máa ní ká máa gbà, ṣùgbọ́n tá a bá wò ó gidi nísìnyí, a rí wípé ebi ti pa àwọn èèyàn kọjá aládùúrà dé yìí.
Inú ti pẹlẹbẹ.
Inú ti àwọn, ẹ mọ̀ pé téèyàn bá sun ewúrẹ́ kan ògiri, ojú sí yàn.
Ayíjú o.
Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ayí ojú.
Àwọn yìí náà, àwọn èèyàn yìí náà, wọ́n ti gbàdúrà gbàdúrà, wọ́n ti gbìyànjú. In fact, Alhaji, àwọn Nàìjíríà sì rọ́ọ̀kù o, nítorí tẹ́ ẹ bá wo nǹkan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń faradà, tán mú mọ́ra, àwọn orílẹ̀-èdè míì ò lè fara gbà o.
tán mú mọ́ra,
Kí nǹkan yìí má ti ṣẹlẹ̀ kẹ́rẹ́, Àti wá alternative, àti wá substitute, àti wá means tá a ti máa fi sọ pé òkè o, nígbà tí ò ti rí báyìí, àti gbà bẹ́ẹ̀. Bọ́n increase epo lẹ́nìí, a kàn lè ṣe kúrẹ́kúrẹ́ pé kíní kan kíní kan ká tó pé everybody dẹ̀ ti ń lò bẹ́ẹ̀.
Ká tó mọ̀.
Bí wọ́n ní òkè owó kíní kan ló lọ sókè o, kó tó di pé kíní kan, ìjọba ò tiẹ̀ kúkú ní náání pé àwọn èèyàn yìí o, nígbà tẹ́ fẹ́ increase owó epo, tẹ́ fẹ́ increase owó this, tẹ́ fẹ́ increase owó that, ǹjẹ́ salary àwọn òṣìṣẹ́ yìí, ǹjẹ́ ó wà increased? Ǹjẹ́ ó lọ sókè? Salary náà tí wọ́n ń gbà níye tí wọ́n ń tepo ní ₦58, òun náà ni wọ́n á tún máa gbà nígbà tó ń tepo ní 150. A rí i pé gbogbo kinní yẹn kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ láàrin àwọn orílẹ̀-èdè tó lè faradà, tó fi jẹ́ pé gbogbo ẹ̀ wọ́n á ti dàrú, wàhálà ti wà, gbogbo ẹ̀ á ti di pé à mi ò lè gba eléyìí mọ́, mi ò lè ṣe eléyìí mọ́. Ṣùgbọ́n a rí i pé àwọn ọmọ Nàìjíríà wọ́n rọ́kú, tó fi jẹ́ bóyá òun náà ló dẹ̀ fà á o tí àwọn ìjọba bàbá ní ká máa gbàdúrà, àkú ní í ṣépè, ànìzẹ̀ ní gbàdúrà, ẹnu wa ò sì ní gbòfo. Ṣùgbọ́n níbi tó dé yìí, Ọlọ́run nìkan náà ló lè bá wa dá sí ọ̀rọ̀ Nàìjíríà. Nǹkan tí mo mọ̀ ní Ọlọ́run nìkan ló lè dá sí. Òun náà ni bàbá fi wá wò pé iṣẹ́ díṣẹ́ àdúrà o, àdúrà nìkan ló lè ṣe é. Kọ́lọ́run bá wa, mo lè mọ̀ pé àdúrà tí bàbá máa mì ní pé bóyá kọ́lọ́run bá wa kó sí wọn nínú.
Àbí.
Àwọn olóṣèlú, kọ́lọ́run bá wa kó sí wọn, at least tí wọ́n bá ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn.
lọ́kàn Torí àwọn olóṣèlú dájú.
Wọ́n dájú pọ̀, wọ́n dájú, wọ́n dájú, wọ́n dájú, wọ́n dájú.
Ah, cha, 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 cha.
Tó bá jẹ́ pé bó ṣe máa ń wà submissive ní time campaign yẹn, tí wọ́n máa rẹra wọn sílẹ̀, tí wọ́n máa dirun ká máa yan bọ̀ọ̀lì ká yìí.
Aláìtàláì. Ah, Àwọn náà jẹ́ ń tùjù lásìkò campaign o.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa ń rò wípé àwọn people ẹbí fìkókè nígbà yẹn, wọ́n mọ̀ pé àwọn masses wà important náà fi ń ṣe bẹ́ẹ̀ yẹn, lọ sí grassroots, lọ sí gbogbo ẹ̀, lọ campaign, lọ ṣe máa súnmọ́ wọn. Bí ẹlẹ́fẹ́ bá wọn ya fọ́tò, wọn á gbórí dúró. Bẹ́ẹ̀ ní táìmù yẹn, bẹ́ẹ̀ ní kàn ṣe báyìí, wọ́n á ṣe bẹ́ẹ̀.
Ní táìmù yẹn.
Bẹ́ẹ̀ ní kàn dúró báyìí, wọ́n á dúró bẹ́ẹ̀. Kí nǹkan tẹ́ bá bá lọ sọ́dọ̀ wọn, wọ́n á yanjú ẹ̀.
Àmọ́ tán bá wọlé tán.
Tó bá ti wọlé tán báyìí, ṣe rí i pé wọ́n nílò àdúrà bí bàbá ṣe sọ, wọ́n nílò àdúrà.
Ah,
Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn gan ni ò tiẹ̀ ní wá rántí immediate family ẹ̀, àwọn ẹbí ẹ̀ gangan gangan.
Ká tó wá sọ aráàlú.
Ká tó wá sọ aráàlú.
Ah, ó ṣọ́ọ̀kì mi, ìwà yẹn ò dáa.
Ó lágbára.
Àsìkò kí gọ́vnà máa jẹ bọ̀ọ̀lì, kó máa jẹ kúlíkúlí, àsìkò yẹn náà wà yìí o.
Ibẹ̀ náà ìsìn iná wà yìí.
Àsìkò tó dẹ̀ yẹ káwọn aráàlú ṣọ́ra òun lásìkò yìí. Wọ́n á mú búrẹ́dì lọ́wọ́ báyìí, wọ́n á dẹ̀ fi kó wa
lómi ọbẹ̀. Àwa náà á dẹ̀ ti wá kẹ́tàn pé ẹ báyìí, ṣùgbọ́n nísìnyí ó dàbíi pé àwọn èèyàn náà wọ́n ń ṣe wọ́n ju.
Ṣé ẹ rò pé àwọn yẹn ti gbọ́n ṣá?
Ẹ wọ́n gbọ́n, ṣùgbọ́n mo rò pé nǹkan tó tún wá ń fà á náà ni wípé àwọn náà tún wò pé àbóyá ó sí ẹnìkan tó tún wá lè jẹ́ mẹ̀sáyà, ṣùgbọ́n èmi ò tí ì wá mọ̀ yẹn dájú o wípé ṣé ẹnìkan, ṣùgbọ́n irú àdúrà tí bàbá ní ká máa gbà yẹn, ó lè wúlò nírú bíi àwọn àdúrà ṣe pé tí èèyàn bá tí bàbá gẹ́gẹ́ bí oníwàásù, kò sí nǹkan tí wọ́n lè sọ, ṣùgbọ́n mo rí i pé àdúrà, àwọn nǹkan tó tún máa ran àdúrà yẹn lọ́wọ́ náà ni pé ká fẹnu wa kọ méje. Gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ set àwọn boundaries kan. Àwọn nǹkan kan wà tó yẹ ká máa gbà, àwọn nǹkan kan wà tí ò yẹ ká unanimously agree wípé nǹkan yìí sẹ̀ kò yẹ kó rí báyìí, mi ò fẹ́, àfẹ́, kò work fún wa, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Tí ò yẹ ká gbà rárá.
Bóyá tí ọ̀pọ̀lọpọ̀ èrò bá gbà láti pé òkè o, ẹ jẹ́ ká kúkú pẹnupọ̀ ká sọ pé
pé nǹkan báyìí la fẹ́, àdẹ̀fẹ́ ilé.
Àdẹ̀fẹ́ ilé. Bóyá táwọn èèyàn bá pẹnu pọ̀ bẹ́ẹ̀, tó bá dẹ̀ rí pé bóyá wọ́n dé ward A o, bẹ́ẹ̀ lọ́n ṣe bá wọ́n dé ward B, bẹ́ẹ̀ lọ́n ṣe bá, ṣe mọ̀ pé á le díẹ̀ irú láti pé kéèyàn kàn débẹ̀ yẹn kó lọ máa ṣe bálabàla. Ṣẹlẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a ti kó gbogbo àwọn culture wa, wọ́n ti mọ̀ pé kò sí nǹkan ò bá fi Ọlọ́run bọ́ Ọlọ́run, Jésù bẹ Jésù, kò fànàbì bànàbì. Nǹkan tó bá máa ṣe náà, nǹkan táwọn olóṣèlú bá máa ṣe náà máa Ṣùgbọ́n òun làwọn kan fi máa ń sọ, náà fi máa ń dáṣà wípé ẹ tó bá yẹ pé ìgbà tán fi ń búra yẹn, kán mọ̀ fi Quran àti Bible búra, kán mọ̀ fògùn búra.
Òun náà máa ṣe o. Torí pé Ọlọ́run ò tètè bínú.
Ọlọ́run tẹ́ pé ti Bible yẹn àti ti Quran yẹn, ó máa ń slow pé bọ̀ tó bá yẹ pé ògùn náà rán sí wọn pé kí nǹkan báyìí ṣe ẹ́, Nígbà tó bá ti ṣe nǹkan tó sọ pé ó máa ṣe fáráàlú.
Pé bóyá ẹ̀rù ọmọ bà wọ́n.
Bóyá Ẹ̀hẹ́n, ṣùgbọ́n a rí pé gbogbo àwọn nǹkan tó wà bí ọ̀rọ̀ ọba tí wọ́n sọ yẹn, gbogbo ẹ̀ náà ló ti yí padà.
Ó ti yí, ó ti yí.
Gbogbo ẹ̀ ti yí padà.
Ó ti yí.
Tó fi jẹ́ pé èèyàn fẹ́ má mọ èyí tó ibi tó yẹ kéèyàn ṣe rí pé àwọn kan náà tún wá ń wò lára àwọn tó ń tẹ̀lé wọn, àwọn olóṣèlú yẹn, pé opportunity tún lélẹ̀ fáwọn o láti tún fi rí nǹkan kan tún gbà Tá tún sáré gbà ní time yẹn.
tí wọ́n gbà.
Ẹlòmíì, target ẹ̀ tó fi ń sátẹ̀lé olóṣèlú ní time campaign yẹn ni wípé owó tán bá fọ́n síta yẹn, bóyá òun tiẹ̀ lè máa rí kóun máa fi ta recharge card àbí pure water àbí nǹkan kan.
Torí ẹ ń bá tẹ̀lé lóṣèlú, ìyàtọ̀ fowó tẹ̀ ti rí jẹ lásìkò campaign.
Kò sí nǹkan kan tó tún rí mọ́.
Kò sí ẹ̀kan mọ́.
Kò sí nǹkan kan mọ́.
Ẹ lè parọ́ fún yín, kò sí nǹkan kan. Má jẹ́ kán fẹnu dídùn tán ọ́, tàbí kó lóṣèlú máa sọ fún yín pé tí n bá ti wọlé tán, wọ́n wọlé tán báyìí, wọ́n change location nìyẹn o.
Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa ń rí tó yẹ pé wọ́n á sọ pé ẹ project kan o, wọ́n gbé síta o, wọ́n ń ṣe o. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, torí àti àwa náà ti rí nǹkan tá a máa ń gbọ́, a máa ń rí àwọn nǹkan náà tó yẹ pé ìjọba máa fi síta ń bẹ̀, ṣùgbọ́n àwọn olóṣèlú yìí náà ni wọ́n á tún fi style tó jẹ́ pé nǹkan tó yẹ kó wà fún àwọn masses, àwọn náà ni wọ́n á tún kó sápò wọn tí wọ́n á tún máa jẹ́ mọ́ tiwọn.
Wọ́n bà nǹkan jẹ́.
Gbogbo nǹkan yẹn ó jẹ́ kí ó wá di pé òun ní babiru bàbá Adébóyè fi sọ wípé ojú ogun ńlá ní Nàìjíríà wà.
Ntí bàbá Adébóyè sọ nìyẹn o.
Bó jẹ́ láàrin ẹbí gan lẹ́nìkan tí wàá ń ṣe bámbám ni mo yó, mi ò mọ̀ bẹ́ẹ̀ bí ojú ogun nílé yẹn wà o, ìdílé yẹn.
Ojú ogun.
Bẹ́ẹ̀ ni, ojú ogun tó lágbára ni, torí ẹnìkan ò lè dá nìkan máa ṣe bámbám ni mo yó, mi ò mọ̀ bóyá ebi ń pọmọ ẹlòmíì. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn pẹ̀lú àwọn olóṣèlú.
Bàbá Adébóyè ní bá a ṣe wo Nàìjíríà ń tà wọ́n, wọ́n làwọn rí i pé n tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ kò yàtọ̀ sí ti àwọn orílẹ̀-èdè tí ogun ń jà.
Jà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bí a ṣe ń súnmọ́ ọwọ́ parí ọdún, àwọn ọ̀dọ́, ìmọ̀ràn wo la lè fún wọn? Àwọn ọ̀dọ́ táwọn olóṣèlú máa ń lò, tán máa ń ránṣẹ́ dé tòrútòrú, kí ni ìmọ̀ràn ta ní fún wọn?
Ẹ wo, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ bá ń gbọ́ wa, tẹ́ ń wò wá, ìmọ̀ràn tá a ní fún yín táwọn olóṣèlú ń lò yín, kíní, ẹni bá ní kẹ́ lọ pààyàn wá, tó ní kẹ́ gba wájú, kẹ́ dúró, kẹ́ dúró pé òun wà ń bẹ̀ fún yín, ẹni kó wá kó àwọn ọmọ tiẹ̀ wá.
Kàn mẹ́ síwájú.
Káwọn ọmọ ẹ̀ síwájú pé ẹ mọ̀ tẹ̀lé àwọn ọmọ ẹ̀, nítorí pé ẹ lè ever rí àwọn ọmọ wọn. Ibẹ̀ yẹn ló yẹ kẹ́ ẹ ti kọ́kọ́ mọ̀ pé ok, olóṣèlú wo ló fẹ́ wá ní kẹ́ má worry o. Ibi tí Nàìjíríà ti kọ́kọ́ ní problem ọ̀rọ̀ pé àwọn ajínigbé, báwo nìbọn ṣe dọ́wọ́ àwọn ajínigbé, ṣebí àwọn tó ń equip fún òṣèlú ní Campaign pé ó yá, ẹgbàbọn, ẹgbà this, ẹgbà that, ẹ ti kó wọn bá ti wọlé tán báyìí, wọ́n á dà wọ́n nù, wọn ní rántí wọn mọ́.
Bóyá lásìkò campaign.
Ṣèbí ẹni tẹ́ bá rántí lẹ máa rántí pé ẹ máa fún ní weapons pé kó máa kó bọ̀. Ìgbà tí wọ́n ti ẹ̀ rántí mọ́.
Ó parí nìyẹn o.
Ó parí nìyẹn. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni lò wá láti lò yín láti sọ pé à, ok o, ẹ wá lọ dàbì kan rú wá fún mi, mo wà lé fún yín, èmi ni bàbá àṣàlẹ̀ yín.
Bàbá àṣàlẹ̀ tí ò lè wúlò.
Torí ẹni tó bá kú báyìí, tí ẹ gbé ni o.
Tí ẹ gbé.
Tí ẹ gbé ni o. Kẹ́ rántí àwọn òbí yín, torí àwọn ọmọ tiwọn, wọ́n ti kó wọn pamọ́ o. Wọ́n ti kó àwọn ọmọ tiwọn pamọ́, ẹ lè rí àwọn ọmọ wọn nírú situation Nílùú èbó.
Ó di fẹ̀rẹ̀ nílùú èbó.
Tí wàhálà bá dẹ̀ bẹ́ sílẹ̀ báyìí, ẹ lè rí wọn o, wọn ò lè yọjú o, wọn ò lè wúlò fún yín o. Kẹ́ tí ẹ máa pè wọ́n gan, wọ́n lè má gba aago yín. So ẹ má yẹ kẹ́ anybody sọ pé ah, ok o, ọdún ló ń parí yìí o, Ọlọ́run ní jẹ́ ká kú máwọn òbí wa lójú o.
Àmì o. Tó ẹja máa lọlé, ẹja máa lọlé.
Alhaji.
Ẹja máa lọlé.
Ó ga.
Ìwọ̀nba tá a sọ yìí náà kọ́ ló ń fàlùbáríkà sí i.
Àmín.
Gbogbo ẹ̀yin aráàlú ẹ̀dẹ̀ mọ́ gbàgbé eléyìí tá a sọ yìí, bó ṣe máa jẹ́ nìyẹn o. Bó ṣe máa jẹ́ nìyẹn o. Ẹ má gọra yín o, ẹ má já àwọn olóṣèlú. Búrẹ́dì àti mílò, àsìkò ẹ̀ ní ẹ wà yìí o. Àti ẹ̀gbẹ́ bí ajẹ́ mílò gidi àbí mílò kan tó pọ̀, wọ́n á kàn ra wá nǹkan kan tásẹ́rẹ́ kan báyìí. Ẹ má fi ntí ò da, ẹ má fi ba ọjọ́ ọ̀la yín jẹ́ o. Ẹ dágbére fáwọn ẹ̀ka máa lọlé.
Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, ẹ kú tẹ́tí lẹ́kọ̀ọ́ látàárọ̀. Ọlọ́run á máa gbọ́ ti yín o. Èmi ọmọ yín Sterling Olúbùnmi náà ni mo kí yín, ire o.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín o, torí pé wíwá tá à ń wá ẹ̀yin náà là ń dé bá. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣé gan ni o, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Ojú òní tì yín, Ọlọ́run wà ní panáfẹ́.
Àmín, àmín.
Á túbọ̀ jọmọ rere bára wa ṣe. Ẹ ṣé gan ni, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́.
Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.